Bàbá Alábí.
Kí ló rí?
Ṣe rí ẹ ti ń sẹ̀mí o.
Ṣe bí báwo?
Ṣé ọ̀rọ̀ lórí ìyàwó yín náà ló jẹ́ nítorí rẹ̀ pé yín o.
Ibà àti sọ àti kú ń bẹ́ẹ̀.
Kí la sọ? Kí la sọ? Ṣé ìyàwó lélẹ̀ tẹ́lẹ̀ gbé sílé? Ẹ wo, èmi ò lè bẹ́ ní gbé o. Ṣé èèyàn tó jẹ́ pé ibi tá a jókòó sí ni tá a jíjọ mọ sọ̀rọ̀ ọ̀tọ̀ ni tí ọmọ sọ, ṣé ìwé èèyàn tẹ́yìn ọmọ bá gbélé nu?
Ní kíni wá wo bí o. Òun náà níbi tó wúlò sí o, bí kò sí sẹ́ni tí ò lálébù títẹ̀, alébù títẹ̀ gangan nu, mo sì fara mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ló wúlò fún, kò wúlò fún mi. Wúlò wo ló wúlò fún mi? Ẹ lọ wá èèyàn tí ó wùjọ wúlò fún gbogbo wa.
Wo Lábí, ntẹ́lẹ̀dá mi yàn mọ́nu.
Ìyẹn kú yẹn lẹ́lẹ́dàá yín yàn.
Kí ni?
Ìyẹn kú yẹn gidi. Ṣé eléyìí nísìn tẹ́ ẹ bá lọ kọ́ àwọn ọ̀rẹ́ yẹn wá, àbá èmi náà mú ìyàwó wá nísìn, ṣé tí n bá mú wá sẹ́ni tẹ́ pè ní ìyàwó bàbá yẹn ni?